Dear ladies and gentlemen, I have my amiable pretty sister here. We are working together today. To God be the glory, great things He has done. Please, may I meet you? May we meet you?
Good morning, ladies and gentlemen. Just like my sister said, my lovely sister, we are working together today. My name is Mosunmola Ayinke, and I'm so happy and so honored to be working alongside this my lovely sister today.
Thank you, Mosunmola, Mosúnmọ́kọ, Mosúnmáyọ̀, Mosúnmóríire, Mosúnmọ́ ẹ̀mí gígùn, Mosúnmọ́ àlàáfíà. It's nice meeting with you as pé my friend àti mọ́ra tipẹ́tipẹ́ àti wà tipẹ́tipẹ́ o, kò sẹ́ni tó lè yà wá o. To God.
For your next engagement, party, MC, alága ìjókòó, alága ìdúró, call my sister Olúbùnmi West, Odúniwọ́n wọn ṣàìmọ̀ olóko. Call me, I'll be working alongside her. You know her very well, and may God continue to bless you.
Amen. Yes o, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ṣí, ẹgbà kó Ọ̀nà ti ṣí, ọ̀nà ti là ó ti Àbí o, summer yóò dẹ̀ tún wá ṣe kí ni, kò tún bàjẹ́.
Ó ti ṣí. Ó tún ti ṣí o, finally. Kò bad.
Ọlọ́run, ooru ló bá dé.
Ooru ni o, mo ti ń sweat báyìí.
Àtúwá ṣe Show me your back látúnjọ rán.
Ẹ ó ga, ó serious.
Ọlọ́run ti wà ń bẹ̀ òjèrè. Wọ́n ní gbé wa sókè,
Ẹ gbé wa dìde, fà wá lọ́wọ́ sókè, ká ga ju ayé lọ, ògo ayé wa jẹ́ kó yọ jáde,
fà wá lọ́wọ́ sókè, má máa jẹ́ kó pẹ́. Thank you, ladies and gentlemen. This is the West MC Alága Ìgbéyàwó.
Thank you. We love you.
Ẹ jẹ́ kó máa lọ It is God's doing and it's marvelous in our eyes.
Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ni o. No dulling, no boring.
No boring, no. Ibi la wà lẹ́ni o, ó ti lọ wájú. Ire ló bá dé, ayọ̀ ló bá dé, ṣẹ́ rí o, ṣẹ́ rí o, ó la, ó la, ó la, ó la, ó la, ó lóyin.
Àwọn ọkọ àti ìyàwó gan, they can't wait
Ó ta yẹ́yẹ́ o, ó ta lẹ́nu o.
Amen.
Thank you, Almighty God. Okay, ẹ jọ̀ọ́, àwa padà sẹ́nu iṣẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe wà nìyẹn.